QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká tó máa kí n pé ẹ kú dédé àsìkò yìí o. Ṣé àlàáfíà lábá yín? Gbogbo ilé ńkọ́? Ẹ màmá ṣeun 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 ṣeun. Ẹ jẹ́ kọ́kọ́ ṣàlàyé kinní kan fẹ́yìn èèyàn. Lẹ́yìn ìgbà tá a bá dúpẹ́, tá a bá kọ́kọ́ ti dúpẹ́ lọ́wọ́ yín tán pé ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa, iṣẹ́ kan bẹ tí mo máa jẹ́ fún yín. Ìyẹn ni òfin ní fi gba time. Ta ló gún Mohbad lọ́bẹ? Ta ló gún Mohbad lọ́bẹ? Ẹ jẹ́ ká sọ di ìbéèrè tá a máa fi sí general tó ní kálukú àwọn èèyàn á dẹ̀ máa jọ tájọ máa gbé yẹ̀wò, tájọ máa yiri ẹ̀ wò. Kí ló dé tí mo fi ní ta ló gún Mohbad lọ́bẹ? Kí ló fa ìbéèrè yẹn? Lẹ́yìn tí n bá polówó ọjà fún yín tán, òun lè máa tó mọ̀. Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin ará Saudi Arabia, ẹ̀yin fáǹsì wa ní Saudi. Ẹ jẹ́ kí n máa kí yín pé ẹ kú múra lẹ̀ wa o. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ń gbé Quadri Hamzat bọ̀ wá sí Umrah tó bá di December oṣù tó ń bọ̀ yìí. DJ Babs, abẹ́ lọ ni.
Èmi náà ń lọ Jerusalem lè fẹ́ lọ, àmọ́ wọ́n ń jà ń Gaza.
Wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́ báyìí, àyè máa tí ì lọ. Wọ́n jà Saudi. Ẹ̀yin fáǹsì wa tẹ̀ wà ní Saudi Arabia, lágbára Ọlọ́run, ẹ máa fi nǹkan àlejò lẹ̀ o. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ń gbé Quadri Hamzat bọ̀ wá sí Umrah tó bá di December lágbára Ọlọ́run. Ẹ wá má gbàgbé pé mo máa ń sọ fún yín, ṣe rí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel ni wọ́n. Ìdí nìyẹn tó fi jẹ́ pé Canada ní head office wọn wà, ṣùgbọ́n wọ́n láwọn branches káàkiri ní Nàìjíríà. Ṣe rí nípa iṣẹ́ hajj tó máa wáyé lọ́dún tó ń bọ̀, information kan bẹ tó jáde sí wa lọ́wọ́, a dẹ̀ gbọ́dọ̀ sọ fún yín. Òfin tí Saudi fẹ́ fi ṣe hajj lọ́dún tó ń bọ̀ yàtọ̀. Wọ́n dẹ̀ ti sọ pé January ni registration máa expire. January ni registration máa expire. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí Mọ́kà lọ́dún tó ń bọ̀, mo fọlọ́n bẹ̀ yín, ẹ tètè pé iléeṣẹ́ Kiblatain bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ báyìí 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 báyìí. Kẹ́ẹ̀dẹ̀ nìkan kọ orúkọ yín sílẹ̀, kan bá yín fi slot yẹn sílẹ̀. Ọdún ẹ̀ lè má ti sanwó bọ̀, kan bá yín fi slot yín sílẹ̀. Àjọ ọdún tó ń bọ̀, àfagbára lọ ni o. Tó bá wù yín kẹ́ lọ sí Mọ́kà, kẹ́ lọ sí àjì lọ́dún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n iléeṣẹ́ Kiblatain, kẹ́ jẹ́ kán mọ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ lọ sí Umura, ẹ jẹ́ àjọ pàdé o, Umura December. Ẹ̀yin fáǹsì Quadri Hamzat, Kiblatain ń gbé mi bọ̀, ẹ jẹ́ àjọ pàdé. Ẹ̀yin náà tètè pè wọ́n, ẹ sọ fún un pé Umura December ẹ̀yin náà fẹ́ lọ, àtẹ̀mí àtẹ̀yin gbogbo wa kẹjọ pàdé lọ́hùn ni, àjọ pàdé lọ́hùn, bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ̀yin fáǹsì wa ní Saudi Arabia, lẹ́ẹ̀kan sí i, a kì í pé ẹ kú múra sílẹ̀ Quadri Hamzat o. Adétán, ẹ jẹ́ àgbọ̀ ìpolówó Kiblatain International Hajj and Umrah Travel kó tó di pé a tẹ̀wájú. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah.
Múra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n lè ṣe Kiblatain. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Umura December tá a wà yìí, ẹ jẹ́ àjọ pàdé. Ẹ tètè pè wọ́n kẹ́yìn náà darapọ̀. Gbogbo bíkíbi tẹ́ bá ń gbé all over the world, ẹ tètè pè wọ́n. Fóònù nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Ẹ ṣé gan ni bí ẹ ṣe ń gbọ́ wa. Tó DJ Babs J, ẹ kí àwọn èèyàn pé wọ́n kú àmójúbà.
Ẹ wo, ẹ kújọ́ mẹ́ta, ẹ kújọ́ mẹ́rin, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ tí ń gbọ́ mi, gbogbo ibikíbi tẹ́ tí ń wò mí pátápátá. Ẹ kí ó tójọ́ mẹ́ta lóòótọ́, àmọ́ sẹ́mọ̀ information làwa náà à ń gbà wọn research wa. Táwa bá dẹ̀ ti ń gbọ́, a máa fi sétí ìgbọ́ yín pé bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ lélẹ̀. A dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans wa pátápátá tó jẹ́ wípé wọ́n fi ìgbà kọ̀ọ̀kan wọ́n ò fi wá ṣeré rárá.
Yányán. Adúpẹ́ lọ yín o.
A dúpẹ́ lọ́wọ́ yín pátápátá, gbogbo yín pátápátá, gbogbo àwọn tó ń fi àdúrà ràn wá lọ́wọ́ àtàwọn tó ń fèpèlé náà, tó bá jẹ́ pa deserve ẹ̀, ẹ̀yin nu Ọlọ́run.
Àwa náà dẹ̀ ní disappoint yín. Ẹ mọ̀ pọ̀ dàbí ọ̀rọ̀ ẹ tó bá ń ṣe dáadáa táwọn èèyàn, ẹ tó ń ṣe dáadáa táwọn èèyàn ṣépè fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ tí àwọn àfáà kan máa ń sọ̀rọ̀ kan gbà kan, wọ́n ní ẹ ń bá ṣe dáadáa tàbí wọ́n lẹ tó bá ń ṣiṣẹ́ burúkú táwọn èèyàn wá ń ka fatia fún, Wọ́n ní tàbátì àdá ni ọmọ jẹ́ torí Torí pé tàbátì àdá, mo rò pé èèyàn máa fi ṣépè fún yẹn ni.
Fatia. Ní ọmọ máa jẹ́ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ṣùgbọ́n tó bá ń ṣe rere táwọn èèyàn bá ń ka tàbátì àdá fún, fatia ni ọmọ jẹ́ tiẹ̀.
Bí ọ̀rọ̀ tẹ̀lé sọ lóòótọ́, òun ló jẹ́ kí n rántí ìgbà tí mo ṣe wà lẹ́kọ̀ọ́ tí a máa ń wọ móòlù ẹ̀ tó bá ń ta oògùn nínú.
Nígbà tẹ́ fi ń ṣe tọ́ọ̀gì káàkiri.
A ṣe tọ́ọ̀gì, ìgbà yẹn là ń lọ skul tó jẹ́ pé móòlù ẹ̀ la máa ń gbọ́n. Wọ́n á ní oògùn yìí, tẹ́ bá ti rí pé kinní kan nínú èpè, nínú àdúrà,
Ó ti tán, ẹ ti parí ọ̀rọ̀, ẹ kàn ní wọ́n ti parí ọ̀rọ̀.
So
nígbà bá sì délé, oògùn ni ó dì tàbí ìfẹ́ fi ránṣẹ́.
So ní ètò táwa ń ṣe nínú èpè, nínú àdúrà, èyí tẹ́yìn bá rí i pé ó bá tọ́.
Àdúrà tiẹ̀ ni.
Àdúrà àwa dẹ̀ mọ̀ pàdúrà ni.
Ọjọ́ kan bẹ àṣètò kan, bá a ṣe wá parí ètò yẹn, comment tó wọlé ní time yẹn ó jẹ́ 500. Àwọn méjì bu wa, 480 sọ pé a ṣe yẹn jẹ́ fún àwọn méjì yẹn.
498.
498 àdá fún yín. 498 sọ pé a wà òkè pẹ̀lú nǹkan tá à ń ṣe. Àwọn méjì sọ pé orí wa ti yí. Ah, mo ní àwọn méjì Bóyá eléyìí wá tiẹ̀ ju 80% lọ nínú 500.
Ẹ ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ ayé fẹ́lẹ́ bí 80% yẹn dá eléyìí bí Nínú ó dàbí 99 99.9.
Èèyàn Nígbà tó máa fẹ́ máa ṣe, ẹ má wulẹ̀ dáhùn méjì yẹn lọ.
That is it.
Tá a bá fojú rinjú pẹ̀lú nítòun, wọn lè máa ó lè jẹ́ pọ̀n gangan ni wọn àná mà. Ṣé ẹ mọ̀ pé èèyàn 500 dúró, 498 wọ́n dẹ̀ vote pé you are doing well.
Eight.
Àwọn méjì kan ní mo tiẹ̀ hate Quadri Hamzat. Wọ́n ní kí ló ṣe? Ó ló ń kàn hate ẹ̀. Ah, a jẹ́ pé ẹja fò àárín yẹn gbà.
Ẹ jáde Ẹ kálukú ló ní opinion tiẹ̀.
Opinion tí wọ́n nìyẹn.
So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin pátápátá tó yẹ pé ẹ̀ ń fi tẹ́ fi gbà kankan tẹ́ fi ọ̀rọ̀ wa ṣeré rárá, tó jẹ́ wípé ẹ̀ ń follow wa bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ. Bó dẹ̀ àwa náà dẹ̀ ti fi ṣe àti fi ṣiṣẹ́ ṣe wípé ó dìgbà tí justice yẹn tó bá jáde ká tó mẹ́nu kúrò ńbẹ̀.
Wàláhì tàlẹ́.
Torí Bẹ́ẹ̀ ni, torí a fẹ́ kétí yín di sí nǹkan kan rárá.
Àjọ máa wà ńbẹ̀. A dẹ̀ ti ń súnmọ́ bẹ́ẹ̀.
A dẹ̀ ti ń súnmọ́ bẹ́ẹ̀.
A ti ń súnmọ́ bẹ́ẹ̀.
Sẹ́mọ̀, ó níbi tá a ti bẹ̀rẹ̀, ó níbi tá a ti dé, ó dẹ̀ níbi tá a ń lọ.
Bẹ́ẹ̀ ni. Ó sì dẹ̀ níbi tá
A dẹ̀ ti fẹ́ súnmọ́ níbi tá a ń lọ, àmọ́ ìgbà tó máa jẹ́ láti mọ̀ àti súnmọ́ ibi tá à ń lọ, because ẹ̀kọ́ ó ti fojú mú mu ọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. DJ Babs J lórúkọ mi tí gbogbo yín tí àwọn kan mọ̀ sí Balógun Babájídé.
Wọn kan ní, "Ah, ẹ bá mi kí DJ Babs J yẹ àtàwọn àtàyè bọ̀bọ̀ wọ́n ń try." Màmá Èkìtì ni màmá tí wọ́n sọ yẹn. Ìyá Èkìtì ti di regular kìíní wa.
Ẹ wo.
Voice note wọn gan máa ń wù mí gbọ́ torí máa ń pa èmi gan lẹ́rìn.
Ẹ wo. Alájí àwọn tó tiẹ̀ ń fi àdúrà tó fi ránṣẹ́, ẹ wo.
Kọ́lọ́ mọ́jà sọ fún. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó Ta ló gún Mohbad lọ́bẹ̀?
Àdúpẹ́ lọ́wọ́ gbogbo wọn.
Òun ní béèrè tí àkọ́kọ́ béèrè. Mo mọ̀ pé bó ṣe ń yà mí lẹ́nu Òun ni yóò máa ya ẹ̀yin náà lẹ́nu. Àwọn ọ̀rọ̀ kan bẹ tí wọ́n fi ránṣẹ́ sí wa. Fífi tí wọ́n dẹ̀ fi ránṣẹ́, a ṣe bí ìgbà tá a gbọ́. Kí ló fà tá a fi ṣe bí ìgbà tá a gbọ́ ni wípé mo máa ń sọ kinní kan fẹ́yìn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ṣíṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ yẹn, tá a bá ti gbọ́, a gbéyẹ̀wò, a máa fi ojú lámẹ̀tọ́ wò ó pé ṣé ọ̀rọ̀ yẹn lè rí bẹ́ẹ̀ ṣá. Eléyìí tá a bá rí i pé a padà rí i pé ó rí bẹ́ẹ̀, a máa jẹ́ kó yé yín pé bó ṣe rí nìyẹn. Eléyìí tá a bá rí i pé kò tí ì clear torí pé àti rí evidence kan tó clear, Níta kan máa ṣe lórí ọ̀rọ̀ yẹn ni pé a kàn máa throw ẹ̀ sẹ́yìn ara lé, bóyá a lè rí nínú ẹ̀yin fans wa tó jẹ́ pé ẹ máa ní evidence lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Lọ́wọ́, bẹ́ẹ̀ni.
Ìmí wà tá a máa rí evidence fúnra wa, ìmí ìdẹ́wà tó jẹ́ pé àwa lè má rí evidence, ṣùgbọ́n tá a bá ti throw ẹ̀ sí ẹ̀yin, kò ń ṣe ọ̀rọ̀ ẹnu yín la máa tẹ̀lé o. Kẹ̀kẹ́ sọ pé à bó ṣe jẹ́ náà nìyẹn, a máa bí pé báwo lẹ ṣe mọ̀.
Báwo lẹ ṣe mọ̀?
Tó bá ti ń di pé mo gbọ́ lórí program, ẹ̀yin náà tó gbọ́ ni, ìyẹn ò ṣe evidence. But ẹ kàn lè sọ nǹkan tẹ́ ẹ bá rò pé à èmi náà kàn ro ní o, á ti mọ̀ pé ẹ ro ni. So bẹ́ẹ̀ ṣe ro yẹn, tí ò bá rí bẹ́ẹ̀, à ní lè bú yín. Message kan bẹ tó jẹ́ pé ó ti go viral káàkiri, tó jẹ́ pé n tó wà nínú ẹ̀, ó fẹ́ fara pẹ́ ọ̀rọ̀ Prime Boy tó sọ nínú mọ́tò.
Mọ́tò, ok.
Prime Boy nígbà táwọn ń lọ sí show, ó ní Wùmí àti Mohbad, ó ní wọ́n ní àwọn argument kan, ó láwọn ọ̀rọ̀ kan tí wọ́n jọ ń fà. Ó ló ń dẹ̀ ṣe bí ìgbà tóun ò gbọ́ ló fi ní kán pé Wùmí wá kó wá sọ̀rọ̀. Mo rò pé kò tí ì fẹ́ sọ̀rọ̀ yẹn fúnra rẹ̀, ó ní kán pé Wùmí wá kó wá sọ̀rọ̀. Ẹnìkan náà wá béèrè pé tí ò bá jẹ́ pé bóyá ó ní nǹkan tí Wùmí àti Mohbad jọ ń fà, Mohbad ń lọ sí show, ebi tọkọ bá ń lọ show, ìyàwó máa wà ń lé ni. Wọ́n ní kí ló dé tó fi gbé ọmọ oṣù 5 tó fi gbé tẹ̀lé Mohbad lọ sí show? Ó fẹ́ dàbí ìgbà tí obìnrin bá ń sọ ọkọ ẹ̀ káàkiri, kò tí ẹ̀rọ tí ọmọ kónkóró tó wà lọ́wọ́ ẹ̀. Ẹnìkan náà ló sọ yẹn o. Now, òun ló wá bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín. Bóyá ẹ̀yin náà ti gbọ́, àwa ò tí mọ̀. Tó bá wá jẹ́ pé ẹ ti gbọ́, ẹ jẹ́ á mọ èrò ọkàn yín lórí ẹ̀. Ẹ lè fi ṣe voice note. In fact, voice note yẹn tiẹ̀ máa ń dá lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹni tó bá nídìí ká pè padà, á lè pè padà fúnra ra wa. Wọ́n ní Wùmí àti Mohbad, wọ́n ní wọ́n jọ ní argument láti ibi show tí wọ́n lọ yẹn. Ṣe ń pé ojú ọ̀nà show náà ni Prime Boy ti ní wọ́n jọ ń argue nínú mọ́tò. Prime Boy dẹ̀ fẹnu sọ yẹn tá a gbọ́ ni, kò ṣe wọ́n ní sọ̀rọ̀ yẹn wá fẹ́ jọmọ́ nǹkan tí wọ́n fi síta pé Mohbad àti Wùmí, wọ́n ní wọ́n jọ ní argument láti ibi tí Mohbad ti lọ play. Wọ́n ní argument yẹn ni wọ́n wá jọ fà títí tí wọ́n dẹ̀ jọ fà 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 tí wọ́n fi délé. Wọ́n ní nígbà tí wọ́n délé, wọ́n ní ìjà yẹn wọ́n ló wá fẹ̀jú gan débi pé Mohbad bínú, Wùmí náà sì bínú, tí ọ̀rọ̀ náà fi di pé ó kọjá bó ṣe yẹ, débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lura wọn. Tí ẹ bá wá gbàgbé ìgbà tí wọ́n sọ pé Mohbad bá Prime Boy jà, tí wọ́n ní Mohbad fẹ́ fún Prime Boy lẹ́sẹ̀, ó fọ́ gbá mọ́tò, làwọn èèyàn fi ní irú déédéé bí ló yẹ kí Mohbad fi ṣèṣe, ṣùgbọ́n ibi apá báyìí lọ́wọ́ òkè ń bí ní àpá wà tí àwọn ọlọ́pàá fi hàn àwọn èèyàn. Ẹ wá máa dé point yẹn pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. Wọ́n nígbà tí wọ́n délé, ìjà yẹn fẹ̀jú gan. Mohbad bínú, Wùmí náà bínú, ọ̀rọ̀ yẹn kọjá bó ṣe yẹ. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ó di nǹkan tí wọ́n ń bára wọn jà. Wọ́n ní Wùmí, òun àti Wùmí bẹ̀rẹ̀ sí ní jà. Wọ́n ní débi pé àwọn èèyàn tí ó wà ní àràǹdí wọn, wọ́n láwọn èèyàn pọ̀ ńbẹ̀, àbúrò Mohbad ń bẹ ńbẹ̀, àwọn èèyàn kan bẹ ńbẹ̀. Wọ́n ní DJ Mohbad náà bẹ ńbẹ̀ àtàwọn èèyàn míì ṣá. Wọ́n ní débi pé àwọn èèyàn tó wà láràǹdí wọn, wọ́n pawọ́pọ̀ láti jẹ́ pé kí wọ́n là wọ́n. Wọ́n ní ṣùgbọ́n bí wọ́n ṣe là wọ́n, ṣùgbọ́n Mohbad, wọ́n ní bí gbogbo wọn ṣe ń là wọ́n ni Mohbad ń bínú tó ń bá gbogbo wọn jà. Mohbad bẹ̀rẹ̀ sí ní bá gbogbo wọn jà bí wọ́n ṣe ń là wọ́n, látàrí pé ìjà tóun àti Wùmí ń jà yẹn ó ti fẹjú. Wọ́n ní bí ọ̀rọ̀ yẹn ṣe wá di pé Mohbad bẹ̀rẹ̀ sí ní bá gbogbo wọn jà, wọ́n ní ìdí nìyẹn tó fi jẹ́ pé ìkan lára àwọn ọmọkùnrin tó wà nínú mọ́tò, wọ́n ní brọ́dà Wùmí ni. Wọ́n ní ẹ rí i pé ojú ìkan lára àwọn tó wà nínú mọ́tò tó pariwo Mohbad ti kú, wọ́n lójú ìkan nínú wọn wú pé ìkúùkù Mohbad ló bá lójú ibi tó ti ń là wọ́n. Wọ́n ní Ojú rẹ̀ yẹn, wọ́n ní ojú ẹ̀ wú lára àwọn tó wà ní mọ́tò pẹ̀lú Mohbad nígbà tó kú yẹn. Wọ́n ní ibi ìjà yẹn ni ó ti gba ìkúkù sójú. Wọ́n ní Wùmí wá mú ọ̀bẹ. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá wa, bí a ṣe gbọ́ náà la ṣe ń sọ jáde. Bó tiẹ̀ jẹ́ pé àwa ò fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé bóyá bó ṣe jẹ́ nìyẹn, ṣùgbọ́n àmọ́ pé ẹ̀yin lẹ́gbọ́n ju àwa lọ. A máa rí inú ẹ̀yin fans tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n tí ẹ jẹ́ kó yé wa pé bó ṣe rí nìyẹn àbí bó ṣe rí kọ́. Mo mọ̀ pé bàbá Mohbad sọ̀rọ̀ kan. Ó nígbà tí wọ́n pe òun, tóun dé ọ̀dọ̀ Mohbad, òun kọ́kọ́ lọ sí òkè ibi tóun àti ẹ̀ ti máa ń sọ̀rọ̀. Òun rí i pé aṣọ ẹ̀ ó sóòkì fún ẹ̀jẹ̀. Bàbá Mohbad sọ yẹn tí gbogbo èèyàn gbọ́. Ibo ni ẹ̀jẹ̀ ti lè wá? DJ Babs kẹ́ máa nóòtù ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ibo lẹ̀jẹ̀ ti lè wá? Ṣé ò ní wọ́n ti dé? Kí ló fa ẹ̀jẹ̀? Wọ́n lé aṣọ yẹn sóòkì fún ẹ̀jẹ̀. Ìtí bàbá Mohbad sọ tí gbogbo ayé rẹ̀ gbọ́ nìyẹn. Now, nínú ọ̀rọ̀ yìí ni wọ́n wá ní wọ́n ní Wùmí mú ọ̀bẹ látinú sink. Wọ́n ní ó fẹ́ fi ọ̀bẹ yẹn, ó fẹ́ fi gún Mohbad. Wọ́n ní Mohbad wá tètè rí, ó dẹ̀ raise ọwọ́ ẹ̀ sókè, ó fi cover ara ẹ̀ ní ọ̀bẹ fi gún níbi apá tí ẹ rí tí wọ́n fi ń hàn yẹn. Wọ́n nídìí nìyẹn tọ́pọ̀lọpọ̀ yẹn fi ń sọ pé téèyàn bá ń bá Prime Boy ìjà tó ń bàjà kúkú, ọrùn ọwọ́ ń bí lọ́yẹ̀ kó fi ṣèṣe, kì í sọ owó òkè ń bí.
Ṣe.
Ṣùgbọ́n nínú message lè tó wá jáde yìí ni wọ́n wá ti sọ pé ọwọ́ yẹn o ló fi guide rẹ̀ níbi ọ̀bẹ tí Wùmí fẹ́ gún. Ẹ bá wa put it into bracket, àwa ò sí mbẹ̀, àdẹ sọ pé Wùmí ló gún lọ́bẹ̀. Ṣùgbọ́n àmọ̀ pé inú ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, a lè rẹ́ni tí yóò padà tó tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn fún wa pé bó ṣe jẹ́ nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́. A ti sọ bó ṣe wà. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ń pariwo social media, wọ́n lógun lọ́bẹ̀, wọ́n lógun lọ́bẹ̀, but àwa ò lè sọ pé ó gun àbí kò gun tó rà sí mbẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ìdí nìyẹn tó fi jẹ́ wípé torí ìjà yẹn àti torí ibi tí ẹ̀jẹ̀ ti wá pé Wùmí ló fẹ́ gún lọ́bẹ kó tó di pé fọwọ́ gbà á. Wọ́n nídìí nìyẹn tó fi jẹ́ pé wọ́n tètè gbé Mohbad lọ sí hospital, wípé instead nọ́ọ̀sì ni wọ́n pè láti wá sílé kó lè treat ẹ̀. Wọ́n nítorí tí wọ́n bá gbé dé hospital ní hospital máa béèrè pé kí ló ṣe é, wọ́n á bá níyàwó ẹ̀ ló gún lọ́bẹ. Ẹ má gbàgbé àsọ pé Wùmí ló gún lọ́bẹ ń tiwa, ṣùgbọ́n tá a gbọ́ là ń sọ fún yín yẹn o. Tá a gbọ́ là ń sọ fún yín yẹn o. Wọ́n nídìí tí wọ́n fi tètè gbé lọ sí hospital nìyẹn pé torí tó bá dé hospital, kí náà máa sọ fún hospital kò ṣẹlẹ̀? Níbo náà máa sọ pé ó ti fi ọwọ́ gún ọ̀bẹ?
Ọwọ́ gún ọ̀bẹ.
Wọ́n ní kàkà bẹ́ẹ̀, wọ́n ní nọ́ọ̀sì ni wọ́n pè pé kó wá máa treat ẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé ìbéèrè ó máa jáde, Mohbad ó dẹ̀ sọ̀rọ̀, ní wọ́n fi tètè gbé lọ sí hospital. Wọ́n ní bákan náà ni wọ́n sì tún tẹ̀síwájú láti máa fún lóògùn, láti máa fún lóògùn. Ṣùgbọ́n unfortunately, wọ́n ní ọwọ́ yẹn ó ti kòkòrò ti wọnú ẹ̀, torí pé ọ̀bẹ tí wọ́n fi gún, ọ̀bẹ tó dọ̀tí ni, pé láti bẹ̀ bóyá tí nọ́ọ̀sì bá dé tó tọ́jú, ó gbọ́dọ̀ wà cover up kó dẹ̀ fún ní nǹkan tí ó lò. Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n ní wọ́n lè sọ̀rọ̀, torí tí wọ́n sọ ni pé kí ló wá dé tí àwọn tó wà ń bẹ́ ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn tipẹ́? The only evidence díẹ̀ tá a kàn rí inú ọ̀rọ̀ yẹn ni pé bàbá Mohbad nígbà tán pé òun kó kú, tóun débẹ̀, òun lọ sókè níbi tóun àti ẹ̀ ti máa ń sọ̀rọ̀, òun rí pé aṣọ ẹ̀ ó sókè fẹ́ jẹ́.
Fẹ́jẹ̀.
DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ rèé o.
Ẹ wò ó.
Ẹ kú lè sà.
Ẹ ṣe rí, mo máa ń sọ kọ̀ọ̀kan lórí ètò pé tí kú ilé ò bá pa ni, tó dé kò lè rí, kò tí ẹ lè mọ̀nà bí téèyàn bá wà. Èèyàn tó mọ̀yàn náà lẹ̀ ló máa ṣe èèyàn. A ti ń sọ ọ̀rọ̀ yìí láti ilẹ̀ wípé ìyàwó Mohbad, káwọn ọlọ́pàá jọ̀ kó bá a ṣe investigation lórí ẹ̀, látòrí wípé gbogbo wàhálà làásìgbò pé ọ̀rọ̀ ọlọ́mọdé kò sọmọ ẹ̀, ó ń jáde pẹ̀lú èèyàn kọ̀ọ̀kan. A sọ pé òótọ́ ni gbogbo hùnùhùnù tá à ń gbọ́ yìí, kí ni àwọn ọlọ́pàá ń ṣe lé lórí? Ká wá padà sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sí, another evidence míì tún ti jáde báyìí.
Another evidence.
Another evidence míì tún ti jáde báyìí. Tá bá tún wá ní ká wò ó pẹ̀lú bá ṣe ń bá àwọn evidence yìí, bá ṣe ń bá àwọn ọ̀rọ̀ yìí lọ, tó jẹ́ pé bó ṣe ń jáde làwa náà ń tẹ̀lé, tó jẹ́ wẹ̀ wípé àwa fúnra wa a ṣe àwọn investigation kéékèèké, a rí wípé ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro.
Tó jẹ́ wípé kò sí bó ṣe lè lọ, bó ṣe lè bọ̀, orí ìyàwó Mohbad yìí náà ni wọ́n ń padà gbé ọ̀rọ̀ lé lórí. Mo sọ nínú previous video wa ń gbà ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, mo ní ṣé ń ṣe wípé àwọn ọlọ́pàá wọ́n ń cover nǹkan tí ò yẹ kó cover ṣá?
Mo rí pé ẹ sọ bẹ́ẹ̀.
Ní tó fà tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ìyàwó Mohbad jẹ́ ọlọ́pàá ni. Ṣé ń ṣe pé wọ́n fẹ́ fi kíní ṣe pé káwó má tẹ̀ lójú ọgbẹ̀rì? Lóòótọ́ wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Láwọn ọlọ́pàá.
Láwọn ọlọ́pàá, but ó ti ń jọ wípé wọ́n ń pàdé àwọn ibì kọ̀ọ̀kan wípé wọn ò fẹ́ kí àwọn secret kan leak out. Because mi ò tí ì rí nǹkan tó jẹ́ wípé ó ń delay wọn láti jẹ́ kí a mọ̀ wípé fine, a ti pè ìyàwó Mohbad náà sọ́dọ̀ báyìí sìn. A dẹ̀ ti ń ṣe investigation lórí ẹ̀. Lóòótọ́ wọ́n lè àbóyá torí pa wò síbẹ̀, wọ́n lè lọ máa sọ pé wọ́n lọ ń ba lẹ́yìn, wọ́n ń ṣe kinní kan torí pé ó ń ṣopó kinní gbá kan àwo kan, ó ń breastfeed, ó ń ṣe gbá, ó ń ṣàwò. Gbogbo àwọn nǹkan yẹn lọ́dọ̀ tèmi, àwáwí ni.
Àwáwí ni.
Àwáwí ni. They need to pull up this girl, kọ́ invite ẹ̀, kọ́ dẹ̀ make official report lé lórí pé àwọn ti invite ẹ̀, kọ́kọ́ àwọn èèyàn lè balẹ̀ pé yes, wọ́n ti ṣe thorough investigation lórí ìyàwó. Fine, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tọmọ, wàhálà ọmọ sì wà ń bẹ̀ táwọn èèyàn kan fúnra wọn sọ wípé no, àwọn ò tí ì believe.
Wọ́n sì wà lórí ẹ̀.
Wọ́n sì wà lórí ẹ̀.
Wọ́n sì wà lórí ẹ̀.
Kò pẹ́ kò pẹ́ yìí, wọ́n ní ẹ àwọn ti lọ ṣe DNA, ọmọ Mohbad ni.
Bẹ́ẹ̀ ni.
Ó tún jáde láìpẹ́ yìí sìn, ó ní òun ti ready.
Bẹ́ẹ̀ ni, ìyẹn lọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó wípé òun máa sọ̀rọ̀ very soon o.
Òun máa sọ̀rọ̀ very soon.
Ó rọ̀rọ̀ DNA náà dẹ̀ rí, dandan ni òun máa ṣe.
Lòun máa ṣe.
Inú ọ̀rọ̀ yẹn làwọn ẹni tí a mọ̀ pé àṣé wọn tiẹ̀ tí DNA gan tẹ́lẹ̀.
tí ì ṣe tẹ́lẹ̀. Ibo wa lọ ti rí result tán láwọn ń gbé jáde, tán láwọn ń gbé kiri.
Torí wọn lẹ kí lẹ kí ẹ rántí orúkọ ẹni tó sọ́ngbà yẹn.
OGB kínní.
Ṣe wọ́n ní OGB yẹn súnmọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣe wọ́n ní OGB yẹn, wọ́n ní ọ̀rọ̀ tó bá gbé jáde nípa Wùmí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ló súnmọ́. So bóyá n kò bá ti wá mọ̀, OGB yẹn kò bá ti mọ̀, kò má fi síta, because nígbà Wùmí tó wá sọ pé dandan ni DNA, ah, so eléyìí tí OGB gbé jáde ńgbà yẹn ń kọ́ tọ́lẹ̀ ti ṣe pé Tọ́lẹ̀ ni pé positive ni.
tọ́lẹ̀ ti ṣe. Tabaníká follow ẹ̀ dáadáa, kò sí dọ́dọ̀ tèmi o, kò síbi tí wọ́n lè sọ fún mi pé ṣe DNA lẹ́nìí kí n believe.
Bàbá Mohbad ló lè sọ pé à ń ṣe tí ẹ believe ẹ̀.
Alhaji, Ibi tí situation yìí dé ń sìn, kí ló dé tó ń delay ẹ̀? Kí ló dé tó ń delay DNA?
Náà ló ya everybody lẹ́nu.
Wọ́n ò lè sọ fún mi pé àwọn ti ṣe ń sìn kí n believe wọn, mi ì lè gbà wọ́n gbọ́ mọ́. Ẹ má jẹ́ n parọ́ fún yín, I can't believe it, torí ó ti ní nǹkan tí yẹ pé wọ́n tó yẹ pé wọ́n fi pamọ́ tí wọ́n ò dẹ̀ fẹ́ kí àṣírí àwọn tú.
Ó ti ní nǹkan fi pamọ́.
Ó ti ní nǹkan fi ń pamọ́. Bàbá Mohbad náà, ká wá padà sọ́dọ̀ bàbá Mohbad.
Wọ́n tiẹ̀ ní akíyín tó rà bá wọn sọ̀rọ̀ oúnjẹ ta.
Ẹ mo rí i pé
lórí ètò wọn ní àbọ̀ kí gbogbo yín pé wọ́n ní gbogbo ẹ̀ làwọn ń wò ó.
A dúpẹ́ lọ́wọ́ Ẹ jẹ́ ká lọ bàbá Mohbad, ká ẹ ṣe rí ọ̀rọ̀ wọn. Kí ló dé tí wọ́n ṣe sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí láti lẹ̀?
Àwọn kan wá sọ wọ́n ní shock tó mú wọn.
Shock wo? Kò sí shock tó mú wọn tí.
Wọ́n nígbà tó ṣẹlẹ̀ gbé, bóyá wọn mọ nǹkan tí wọ́n sọ.
Bóyá wọn mọ̀ ń tọ́ sọ. Ọlọ́run dáríjì mi o, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi.
Ah, ètò bá tẹ̀ pamọ́, ọmọ
Ṣé shock yẹn ṣó ó land àwọn nurse hospital?
Ọlọ́run ní àtúgbọ̀dọ̀ ló kó yẹn méjì.
Irọ́ mi sọ tẹmọ̀, shock, àwọn shock kan wà tó yẹ pé ah, ẹni yẹn ti kú.
Adé collapse.
Òun náà máa collapse bí ó tiẹ̀ ní ṣe kí ni wọ́n á sì rọ́ mi lé lórí náà. Mi gbọ́ pé yẹn ṣẹlẹ̀.
Wẹ́, Ọlọ́run ní jáde rú ẹ̀.
Aha. So ẹ má sọ fún mi pé shock.
Pé ó yẹ ká sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ lẹ́yìn.
Ó yẹ kó ti sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ pé nǹkan tí mo rí rèé, nǹkan tí mo rí rèé. Ká tẹ̀sán pé shock, ṣé shock náà ló ṣe wà lára wọn dì sí ni?
Wọ́n ti wá ń sọ̀rọ̀.
But ó Ó ti ń dàbí lójú tèmi, ó ti pẹ́ jù.
Wọ́n ti wá ń sọ̀rọ̀. Ntí ò dẹ̀jẹ̀ ká sọ̀rọ̀, Ọlọ́run nìkan ló máa yí bẹ̀rẹ̀ o.
Ó ti pẹ́ jù.
Aláǹkan tiẹ̀ sọ débi pé ṣé èsì pé wọ́n ń tẹ́tí bàbá ìpè tó bá sọ̀rọ̀ Ṣe.
Fine. Ṣẹ́rí níbi tí ọ̀rọ̀ yìí dé ń sìn, Kò yẹ kí bàbá Mohbad gan máa sọ pé àwọn ń bẹ̀rù ikú mọ́.
Mo rò pé n táwa ń rò tó fi ń sọ̀rọ̀ jáde nìyẹn báyìí.
Mi ì rò bóyá ó yẹ kó tiẹ̀ bẹ̀rù pé bóyá torí ọmọ tó jólókìkí kìíní.
Breadwinner family.
Breadwinner ó kú.
Kí ló wá?
Àpótá àgbàlagbà bá sọ pé òun bẹ̀rù kú, ọmọ òjọ́ gan kú.
Dáadáa, wọn á bímọ mi báyìí, yóò padà lójú ẹ̀. Àwọn òbí rẹ̀ ó sọ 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 sọ.
So kí wàá ní nǹkan tó ń sọ tó fẹ́ sọ fún mi pé kínní kò yẹ kí wọ́n jẹ́ kó pẹ́ tó tó yìí, kò yẹ kó tiẹ̀ jẹ́ kó pẹ́ rárá. Àwọn nǹkan tí mo rí lélẹ̀, òkè tẹ́ bá ti à ń bẹ̀rù, ẹ lọ sí police station. Nǹkan tí mo rí, nǹkan tí mo rí, nǹkan tí mo rí lélẹ̀ tó dẹ̀ jẹ́ kàyéfì fún mi, mi ò lè lọ béèrè lọ́wọ́ wọn o. Àmọ́ ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn tí mo rí pẹ̀lú àwọn tí mo rí pẹ̀lú àwọn tí.
Àwọn báyìí báyìí báyìí.
Báyìí báyìí báyìí. Bíbù nǹkan bàbá ẹ̀ ní láti wọ́n láti yí investigate bàbá ń pé nígbà tó débẹ̀, àwọn wo ló bá ń bẹ̀.
Point wà nù tẹ́ sọ yẹn.
Nísìnyí Wunmi Bẹ́ẹ̀, Wunmi.
Pé bàbá o, nígbà ẹ débẹ̀, ọmọ ò lẹ bá ń bẹ̀. Ǹjẹ́ bí ẹ pé kí ló fa ẹ̀jẹ̀ lára
Wunmi ò sọ àwọn èèyàn tó wà ń bẹ̀.
Wọn náà ti múlẹ̀ nínú message tó jáde yẹn. Àwa ò sọ pé bẹ́ẹ̀ ni o, àwa ò sọ pé bẹ́ẹ̀ ni o.
Alhaji. Kò sí bó ṣe lè múlẹ̀ tó. Ok, fine, I accept pé wọ́n múlẹ̀. Wunmi ò sọ pé àwọn èèyàn báyìí ló ṣojú, àwọn èèyàn báyìí ló ṣojú. Àwọn èèyàn tí wọ́n lọ ń kó tó ti ń dín pé bóyá wọ́n ti fẹ́ yí ọ̀rọ̀ lé wọn lórí, làwọn yẹn lọ ń voice out pé kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ ní báyìí, kọ́ ṣe bá, kọ́ ṣe bá, kọ́ ṣe bá. Bàbá náà ṣà lọ bẹ̀, wọ́n dẹ̀ ráwọn tó wà ń bẹ̀.
Wọ́n dẹ̀ náà rí aṣọ tó kún fẹ́ jẹ́.
Ẹ mo pàdé bọ̀bọ̀ kan báyìí, ó rí báyìí, mo èèyàn báyìí mo bá ń bẹ̀, èèyàn báyìí mo bá ń bẹ̀, èèyàn báyìí mo bá ń bẹ̀, èèyàn báyìí mo bá ń bẹ̀.
Ẹ bá ń bí gbogbo wọn léèrè.
Ẹ bá fi gbogbo wọn léèrè ibo rẹ̀ jẹ́ ti jáde. Ẹ má jẹ́ ká gba ọ̀rọ̀ ibẹ̀ nígbàgbọ́ tí simple logic ní kíní wọ́n dẹ̀ ti fi ń falẹ̀ jù. So definitely n tó jẹ́ kémi máa sọ wípé wọ́n ti ń pardon kíní pé ó dàbí pé wọn ò fẹ́ kí àṣírí tú, all because of ìyá ìyàwó Mohbad. That is what I'm seeing in this, pé wọ́n ti fẹ́ máa ṣe awo nígbàwo nígbọ̀wọ̀. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe.
Ah,
Lágbára Ọlọ́run,
ọ̀rọ̀ yìí mà lágbára o.
Tó bá jẹ́ wípé wọ́n lọ ń pàdùn kínní tí ọ̀rọ̀ yìí tá a fi lè rójú tu ẹ̀, á jẹ́ pójú ti àwọn ọlọ́pàá o.
Àwọn ọlọ́pàá ò dẹ̀ ní fẹ́ kójú tí àwọn.
Ọ̀rẹ́ ní fẹ́ kójú ti àwọn.
Kódà ìgbà tó tiẹ̀ sọ wọ́n nẹ̀tẹ̀ ti transfer ọ̀rọ̀ yẹn lọ sí department kan tó ń jẹ́ DPP.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ilé ẹjọ́ coroner ní Kòròdú, ọjọ́ 7 oṣù 11 ni wọ́n tó máa jókòó.
Kòròdú.
Ọjọ́ tí gbogbo ayé nírètí nìyẹn pé Wùmí fẹ́ o, ó kọ̀ o, ọjọ́ yẹn ló máa sọ̀rọ̀.
Ló máa sọ̀rọ̀.
Ó náà dẹ̀ ti fi ta pé àsìkò tó máa sọ̀rọ̀ ti tó bọ̀, tó ń fẹ́ jẹ́ kó di ẹ̀yìn ẹjọ́ on the 7. Bákan náà, bí ó ṣe sọ̀rọ̀ láti ẹjọ́ ìlànà kan tó wá dìde, wọ́n ní amòye làwọn àwọn yẹn níbọn ṣe rí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ṣé kìí ṣe pé Wùmí ṣé è ṣe pé ó ń gbọ́ tẹnu oníkálukú kó lè wà fully prepared.
Inton try láti ṣe rí, inton try láti ṣe nìyẹn. Aláàjì, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yẹn dáadáa. Ṣe rí àwọn tí wọ́n mọ ọ̀rọ̀ yẹn gangan, tí wọ́n mọ ọ̀rọ̀ yẹn gangan, ọwọ́ ò tí ì tẹ̀ wọ́n. Gbogbo àwọn èmi ní Prime Boy, DJ mi, wọn ò tí ì invite DJ àbí? Wọn ò tí ì invite DJ.
DJ, ṣebí DJ ẹ̀ ni wọ́n ló sọ̀rọ̀, DJ ẹ̀ ni wọ́n ló sọ̀rọ̀ ní ilé ẹjọ́.
Nílé ẹjọ́ bọ̀, òun kọ́ ló jẹ́ witness ni. Prime Boy, wọ́n fẹ́ fi mú, wọ́n kàn fẹ́ fi dàbí ìgbà tó yẹ pé wọ́n fẹ́ fi while away time. Àwọn tí wọ́n wà lọ́dọ̀ ẹ̀ tí gbogbo issue yìí fi, tí incident yẹn fi ṣẹlẹ̀, àwọn dà? That is the problem here. So wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n kò fẹ́ máa fi tó bá ti gbọ́ tẹnu eléyìí, á lè mọ answer tó máa give. Tó bá ti gbọ́ tẹnu eléyìí, á lè mọ answer tó máa give. So kọjọ kọ́tà láti jẹ́ gbogbo kíní tí ń falẹ̀. Tabaníkà wò dáadáa, gbogbo case yìí ó ti ń falẹ̀ kọjá níta lérò rárá.
Ọjọ́ 12 Ọjọ́ 12 oṣù yìí ni ó pòṣù 2.
Ló máa kóṣù 2.
Odidi 60 days.
Àdẹ̀ tí rí àti súnmọ́ bí tó jẹ́ wípé we can know that this is the person.
Bẹ̀tẹ̀ ọ̀rọ̀ kan wà tí la sì ń gbọ́ báyìí lọ́wọ́lọ́wọ́.
Àtàmọ́mátàmọ́ ni la ṣì ń gbọ́ báyìí.
Ọ̀rọ̀ tó sì ń top lọ́wọ́lọ́wọ́ báyìí tó wà lókè, òun lọ̀rọ̀ ńláńlá tí bàbá Mohbad ti sọ jáde.
Thank you.
Ṣé ẹ mọ̀ pé n tó bá fi lè mú bàbá yẹn máa sọ pé ìyàwó ọmọ òun, òun ò trust ẹ̀, ló fi sọ̀rọ̀ pé òun bá aṣọ ẹ̀jẹ̀, ló fi sọ̀rọ̀ débi pé ó ti fògùn oorun sínú Indomie fún rí, pẹ́ẹ́n tó dẹ̀ fògùn oorun sínú Indomie, kí ni ò lè ṣe?
Òun ò trust ẹ̀. Kí ni ò lè ṣe?
Wọ́n ní gbòdẹ̀ tí yẹn dẹ̀ jẹ́ tán tó sùn lọ, ló wọnú yàrá mi lọ bọ́kùnrin mi. Ǹjẹ́ bàbá bò lẹ ṣe mọ̀? Ó ní boyfriend ẹni tó jẹ́ girlfriend sí ọkùnrin tí Wùmí lọ bá sùn níbi tó lọ, ìyàwó ẹ̀ ló ká wọn, ìyàwó ẹ̀ ló á sọ fún Mohbad, Mohbad là á sọ fún un. Ọdún àwọn èèyàn blame bàbá Mohbad láàrin yẹn. Wọ́n nígbà tó ọmọ yín wá sọ fún yín, kò yẹ kẹ́ ẹ jẹ́ ó fẹ́ mọ́.
Kí lẹ̀ ń wò?
Ṣùgbọ́n ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Tí bàbá kan bá ní kọ́mọ kan má fẹ́ ẹnìkan, àbí wọ́n sọ fóbìnrin pé má fẹ́ ọkùnrin tó fẹ́ fẹ́, in most cases ìfẹ́ ti máa ń dí ojú.
Òótọ́ ni.
Olúwẹ̀ ò ní dá bàbá yẹn lọ.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni, òótọ́ ni.
Daddy, ẹ̀ má worry, ó máa change.
Bẹ́ẹ̀ ni.
Ó ti lọ church báyìí, ó máa change. Adẹ̀ tí ń fàdúrà àtijọ́ ń pray papọ̀.
Nǹkan tèmi náà ti experience ni. Nǹkan tèmi náà ti experience ni.
Lóòótọ́.
Ẹ ah, mo ti experience yẹ. Ẹ nígbà tọ́rọ̀ ti rí báyìí, bóyá kẹ kú lọ yanjú, bóyá kẹ kálukú máa lọ.
Lóòótọ́.
Ìgbà tó dẹ̀ tún yá, Àbá tún yanjú ẹ̀ padà pé a ti yanjú ẹ̀.
Ẹ bá tún yanjú ẹ̀ padà. Ẹ bá ti ní ẹ máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
Aha, ó máa ń ṣẹlẹ̀ lóòótọ́, but nǹkan kan ní point kan ni mo rí mú láàrin yẹn.
Tọkọ àtìyàwó bá fẹ́ yà, àbí boyfriend àti girlfriend, àwọn nìkan ni wọ́n lè yà fúnra wọn conveniently.
Conveniently.
Ṣùgbọ́n pé èèyàn ní wàá sọ fún ẹ pé ọyẹ ẹ lọ yà, ó lè máa rọrùn.
Ní Kò tí ẹ̀ ń rọrùn.
Ó lè máa rọrùn.
N tí mo point tí mo rí ni pé, tí mo gbọ́, tí mo dẹ̀ notice lára kìíní yẹn ni pé, ǹjẹ́ ṣó lóòótọ́ ni Mohbad ṣó nípayà fún bàbá ẹ̀ ṣá nígbà tó wà láyé?
Ẹ wọ́n sọ, wọ́n ní kò ń gbọ́rọ̀ sí bàbá Naira Marley náà dẹ̀ sọ.
Wọ́n ní kò gbọ́rọ̀ sí bàbá ẹ̀. Kò dẹ̀ ní respect, kò dẹ̀ ní, kò fún bàbá yẹn ní regard.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ibi tí problem ti máa ń wà nìyẹn pé broken homes, ó máa affect ọmọ gan.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Especially tí ọmọ yẹn tó bá lọ fọ́ sí ọ̀dọ̀ bàbá.
Àgàgà kó wá jẹ́ bàbá tí ò lówó lọ́wọ́.
Lọ́wọ́.
Torí owó gangan, ṣé ẹ mọ̀ pé Mohbad, owó ni ó dá gbogbo wàhálà yẹn Ṣé ẹ pé tí bàbá ẹ̀ bá lówó, ó likely kó mọ̀ dọ́dọ̀ àwọn Naira Marley.
Wàhálà yìí sílẹ̀. It's true.
"Daddy, mo need 1 million." Kí ló fẹ́ fi ṣe? Mo fẹ́ wọ studio, mo fẹ́ build up career mi. Ó possible kó má dọ̀dọ̀ àwọn Naira Marley. Èmi ò sọ pọ́dọ̀ àwọn Naira Marley tó lọ wọ́n ṣe tí ò dà bí wọ́n ṣe tí ò dà fún àárín ara wọn náà ti jọ mọ̀ yẹn o. But tí ò bá dọ̀dọ̀ àwọn Naira Marley, kò ní pàdé àwọn bully àti àwọn ìjà tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ó máa dá dúró on his own ni. Kò ní jẹ́ pé ó máa ní issue pẹ̀lẹ́ nìkankan. Mo sọ kinní kan fẹ́ yẹn èèyàn ṣẹlẹ̀ tá a bá rò pa máa bá ní inú nọ́ngbà míì, a lè bá lálùjá náà.
Bẹ́ẹ̀ni o.
Tẹ bá sì rò pẹ̀lú mi bẹ pé inú àlùjá náà lẹ́ẹ̀tì bá ẹ kàn bá ní
Òun ló máa fi kó, òun ló máa fi kó, ló máa fi kó náà. Wọ́n ti wá nílò ṣàkó iná gáàsì.
Bí ọ̀rọ̀ Naira Marley ṣe rí nìyẹn. Ṣe rí Naira Marley, Sam Larry, Ọlọ́run nìkan ló mọ bó ṣe máa dájọ́ wọn. Because ẹ ń bá ti gbé nǹkan kan sójú, ẹ wo Sam Larry, ó ti halẹ̀ mọ́mọ́ yẹn jù. Ẹ wá máa wò, wọ́n lè lọ ṣèwádìí kókó má lọ, kókó má mọ̀ kankan pa Ó lè má mọ̀ kankan pa ikú yẹn o.
Kó má kàn, kó má kàn wọ́n.
Bẹ́ẹ̀ tó ọ̀rọ̀ ẹnu tiẹ̀ gangan, ẹ wò èèyàn méjì tó jà lénìí, torí wo tó o bá jí lọ́la kó pè mí lọ́ba lè. Èmi ni mo máa pa ẹ́, kò ní nǹkan tí ó dẹ̀ fi pa yẹn. Láfi bẹ àwọn ọlọ́pàá pé kánjọ torí Ọlọ́run, kán bá wa tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Kán wọlá pé àwọn náà bímọ, ṣe pé ẹ bá rò pé abiyamọ lòun náà. Ọ̀rọ̀ tẹ̀dẹ̀ sọ lẹ́ẹ̀kan pé broken home tó máa ń dálẹ̀, àgàgà tó bá fọ̀, ṣé tó bá tiẹ̀ fọ̀ sọ̀wọ́ bàbá nígbà míì, tí bàbá yẹn bá lówó lọ́wọ́, tó dẹ̀ tó jẹ́ ẹni tó lọ́gbọ́n lórí, ó máa mójútó ọmọ yẹn dáa. Àwọn obìnrin ló tiẹ̀ tó máa ń kí alẹ́ sí gbà míì, but láyé tá a wà, ìyá mi wà tẹ́ pé yóò kú pọ̀ pẹ̀lú ọmọ yẹn pé wá, ojú ayé mi kọ́ ló ti máa yàyàkuyà, àjọ kú pọ̀ ni.
Ibi ìyá tó bí mi lọ́mọ.
Ṣe ti ní nǹkan báyìí?
Ibi tí mo dàgbà dé yìí, ìyá mi ò gbọ́dọ̀ ṣe ẹ kí n má wẹ̀yìn pé kí lẹ wí.
Ẹ máa ṣe hẹ̀hẹ̀hẹ̀ ni.
Níbi tí mo nípa yàyà yẹn dé.
Kí náà dẹ̀ ni wọ́n ń try láti ṣe kó lè dáa fún yẹn. Yẹn bá wà àwọn màmá yẹn, kó lè dáa fún yẹn ni o. Tó broken home, mo rí pọ́rọ̀ wà ń bẹ̀. Ṣùgbọ́n owó tó bí ọba ti lówó, Ó dẹ̀ gbọ́dọ̀ lámójútó gidi fọ́mọ. Àbí bàbá Mohbad ní Mohbad ìgbà míì yóò kan kóló làwọn máa tà.
Làwọn máa tà káwọn tó lè jẹun.
táwọn máa fi jẹun. Ìgbà míì anídàdí ẹ̀ má wọ̀rí, yóò dà. Bàbá yẹn ó yáwó yáwó yáwó, ó fi ràn lọ léèwé.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ tó bá lówó lọ́wọ́ sí yóò máa yáwó?
So ẹ wò ó, ó ní agbára o, Alhaji, torí ká ní pé ó jẹ́yàn kan tó jẹ́ wípé ó nípa yà bàbẹ́ tó ń bẹ̀rù bàbẹ́, mo sọ wípé gbogbo kinní yìí ká tẹ̀ sọ wípé bóyá wọn ò lè dá gbogbo ẹ̀ ṣe, at least mo sọ pé 70% ẹ̀ wọ́n máa dẹ́kun ẹ̀.
Nínú ẹ̀. Nínú ẹ̀.
Nínú ẹ̀ bọ̀, torí pé ìyàwó gan ti rí pé ọmọ gangan ò rí gáàdì bàbá. Alhaji, mi ò lè fẹ́yàwó kí n wá gbọ́n pé ìyàwó mi fi oògùn oorun sínú oúnjẹ ìyá mi àbí bàbá mi.
Ó mà ṣe o. Oúnjẹ tí gangan ni, kì í ṣe ti yáyà bàbá yìí, àló oúnjẹ tí gangan ẹ̀dẹ̀ jẹ́ tẹ̀ Wọ́n ló wá lọ sí yàrá mi, ó dẹ̀ lọ bọ́kùnrin mi sùn bẹ́ẹ̀.
Ní mo dẹ̀ mo sùn.
Ṣe é pé ara mi ti sùn lọ́n tí ọkàn ẹ̀ gan balẹ̀ pé kò lè jí. Èmi ò sọ pé bóyá Wùmí lọ sùn bẹ́ẹ̀ bọ́ ní tí gbogbo èèyàn ń sọ tá à ń gbọ́ nìyẹn o.
Ẹ wá imagine kí n wá gbọ́rù yẹn, kí n dẹ̀ believe pé àṣìjọ tún máa wà.
Ìtàwọn èèyàn ń sọ ni, but ọ̀rọ̀ ìfẹ́ ó wá máa ń surprise èèyàn gbà mí. Láàmì ìfín ní bóyá wọ́n fóògùn mú Mohbad pàbí aṣọ́ògùn sí ni. Ẹlòmíì ní kí ni Mohbad wá rí ń bẹ̀ tó fi wá jẹ́ pé ó dẹ̀ para ẹ̀ dànù.
Torí ẹ wo ọ̀rọ̀ yẹn, ó kẹnu gan.
Ó tún kẹnu.
Ó kẹnu seriously, Alhaji.
Ó kẹnu.
Ó seriously, because àárín yẹn wà ní kọ́ bá wa tọ̀ mọ́lẹ̀ sí ṣẹ́dẹ̀ rí kò dẹ̀ sí wọ́n ní bálọ̀bálọ̀ àbọ̀ àbọ̀.
Àbọ̀ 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 wà láìtàlá.
Àbọ̀ tó bọ̀ náà ni wípé gbogbo ohun tí ó believe pé òun ṣe tóun lè ṣe gbé tó ń ṣe tíbọ̀ yẹn mú mọ́ra, tíbọ̀ yẹn ń fojú wo pé mo rí gbogbo nǹkan tó ń ṣe another thing tó sọ tó ṣe gbogbo ẹ̀ tóun believe pé òun ń jẹ lọ, boldness yẹn ló jẹ́ kó ní ìgboyà wípé òun lè bá jà, òun lè bá Mohbad jà. Bóyá òótọ́ wá ní ọ̀rọ̀ ọ̀bẹ.
Èmi mọ̀ pa ṣìríṣì máa tú ká pé lóòótọ́ ni.
Bóyá lóòótọ́ ni ọ̀rọ̀ ọ̀bẹ àbí ọ̀rọ̀ ó ṣọ̀bẹ kò ṣọ̀bẹ yìí.
Torí wọ́n ní ibi ló fi gba ọ̀bẹ bó ṣe gáìdá ara ẹ̀. Gbogbo èèyàn ló dẹ̀ ti pariwo lóòótọ́ pé téèyàn bá fẹ́ fọwọ́ ṣiṣẹ́.
Tí ìyàwó gidi bá máa bá ọkọ jà, Alhaji, kò sí bó ṣe lè jẹ́ lábẹ́ bó ti lè wù kó rí, lábẹ́ bó ti lè wù kó rí, Alhaji, mo lo wọ́ọ̀dì yẹn, lábẹ́ bó ti lè wù kó rí,
kó rí.
Ìyàwó kò ní lọ yọ weapon.
Kò yẹ, kò yẹ, tàbí ọkọ.
Àbí ọkọ tó lóun Gbọ́wọ́ sókè, wọ́n á yà máa tàkòrò ọ̀rọ̀ sọ.
ọkọ. Àwọn méjèèjì. Ṣé tiẹ̀ rí?
Tẹ́ máa máa bínú.
Ẹ tiẹ̀ mọ̀ tó wà bẹ́ẹ̀.
Tẹ́ máa máa tú bí ejò.
Bí ọ̀rọ̀ tẹ́ tiẹ̀ sọ, ká tiẹ̀ pé wá bá dórí pé a mọ̀ pé kì í ṣe nǹkan tó dáa rárá, but àwọn ìjà míì wà tí pé yóò le gan-an tó lè fa kọ́kọ́ àtìyàwó máa lura wọn. Bí gbólóhùn tẹ́ sọ kí n tó fi sínú bracket pé lábẹ́ bí ti wulẹ̀ kó rí, ọkọ ò gbọ́dọ̀ lọ yọ ọ̀bẹ.
Ọ̀bẹ, weapon.
Kápẹ́ ń gbára yín létí, ẹ̀ ń gbára yín létí, ẹ̀ ń lura yín, ó ká aṣọ mẹ́rin lọ, ká tiẹ̀ pé kọ̀ yẹ kẹ́ ẹ bá débẹ̀ bò ká wá pé ẹ bá débẹ̀.
Bá débẹ̀.
Ó wá di tí wọ́n ọkọ fi lọ ń yọ ọ̀bẹ àbí ìgò. Kí ló fẹ́ fi ṣe? Ó fẹ́ fi gún. Gígùn tó fẹ́ fi gún yẹn, ṣé pé kí ara ẹ̀ lè bá tutù kó lè wà òkè àbí kó
So that solution tẹ́ ń wá Á dẹ̀ tán síbẹ̀.
ìjà yẹn kàn máa tán ni. Ìwọ tó dẹ̀ àbí ìwọ tó jẹ́ ìyàwó wá lọ yọ ọ̀bẹ, kí ló fẹ́ fi ṣe? Ó fẹ́ lọ fi gún.
Ó fẹ́ lọ fi end so that Solution náà ni pé kó fi gún.
Tó bá fi gún tán, kí ni kó ṣẹlẹ̀? Lẹ́fin ní lábẹ́ bí ti wulẹ̀ kó rí.
Rí.
Tó bá yẹ pé bẹ́ẹ̀ lóòótọ́ ni, mo mọ̀ pàṣírí máa tú débẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀ pé ọlọ́mọ afọ́ tó ẹnìkan lọ́kàn.
Torí mi ò mọ mi ò mọ irú ìjà tó lè jà títí títí débi pé ọkọ àtìyàwó wọ́n tiẹ̀ ní wọ́n tí ì máa rí.
Lára àwọn tó jẹ́ Wọ́n tiẹ̀ ní wọ́n máa rí, wọ́n ní sanwó orí Wùmí.
Wọ́n sanwó orí ẹ̀.
Wọ́n bá yìí wá lè ti sanwó orí báyìí.
Ọkọ àtìyàwó ni. Kò sí bó ṣe lè jẹ́, bó ṣe lè jà tó, bó ṣe lè ní problem tó, Alhaji, kò yẹ kí ìjà kó di nítorí wọn máa yọ weapons sí.
Ah, kódà kódà ìfún ọkùnrin àtọkùnrin tọjọ́ rẹ̀ àtọ̀rẹ́ tó fi mò ń lọ yọ ìgò àtọ̀bẹ.
Pátápátá ẹ̀, ó mọ tó ṣẹlẹ̀, máa ṣe bó ṣe wù ẹ́. Ọkọ ọkùnrin yẹn kó kú òǹlé, Tí ó bá dé lè kú òun lé, tọ́lọ́mbà kẹ tó jẹ́ pé bí oní ibi ẹni tó ní yàrá bíi méjì sí mẹ́ta, Kó lọ yàrá mi, kó tirẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Kọ́ lọ yàrá mi. Kádẹ́gbẹ́ yàrá kan lẹ bá ní, jáde kúrò ní.
Jáde kú òun lé.
Tọ́ba wa lọ aṣọ mọ́ ẹ lọ́rùn, ò ní lọ́ọ́ pa mí ni iṣẹ́ kò pa. Ẹ lè máa lọ́sọ mọ́ra yín lọ́rùn kọ́ ọmọ wa bó ṣe járe ẹgbà.
Wàá wá bóyá máa jáde ìgbà náà.
Kí wá ṣe pé járe ẹgbà tán kọ́ lọ yọ̀gò àbọ̀bẹ̀ àbí wọ̀ ìyàwó kọ́ lọ síbi ọ̀bẹ wà.
Ẹ irọ́. Mo mọ̀ pé àwọn obìnrin kan wà, wọ́n máa ń frustrate ọkùnrin o.
Dáadáa, alẹ́ lómi ọkọ fẹ́ jáde, àtúnkọ́ aṣọ mọ́ lọ́rùn, ṣáìdì ó lù mí parí iṣẹ́.
Wọ́n máa ń frustrate ọkùnrin. Ọkùnrin ni kó wá mọ bó ṣe máa ṣe tó jẹ́ wípé tí wọ́n bá sọ pé kó wá rojọ́, Á lè jàre.
A lè jàre. Ọyẹ ẹrọjọ́ kan sọ pé táwa ń gbọ́ ń gbọ́ táwa kí táwa máa wọlé, ṣùgbọ́n kóbìnrin orújọ́ kọkùnrin dẹ̀ jẹ̀bi.
Ó máa That is it.
Ìtìjú ló yẹ kó jẹ́ fọkùnrin yẹn. Ìtìjú ló yẹ kó jẹ́ tó. Ẹja fi ẹ̀dá gbére for now. Ẹ̀yin olólùfẹ́ wa, àwọn ọ̀rọ̀ ṣẹ́kù o, ẹ pàdé wa lábala kejì lágbára Ọlọ́run tó díje bá jẹ́.
Ẹ ṣe àdúpẹ́ gbogbo etí tó gbọ́ wa lórí app wa, àwọn tó dẹ̀ tún máa wò wá lórí YouTube, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ibi tẹ́ ti mówó, tẹ́ ti ń ra data, ìlọ́po ìlọ́po lẹ́ máa máa rí.
Àmín.
Ẹ ní kútọ́kùgò yín tó wúyọ lágbére Elédùmarè.
Àmín.
Balógun Babájídé lórúkọ mi. Bí olóòtú ṣe sọ, ẹ máa bá wa pàdé ní abala kejì láìpẹ́.
Ó tọ́ lẹ́nu ni ṣùgbọ́n ó kù nìkan.
Bẹ́ẹ̀ ni, for now, àwa ṣe ó dàbọ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín, ṣùgbọ́n ẹ má gbàgbé pé iléeṣẹ́ kan bẹ̀ tí mo sọ fún yín pé wọ́n wà ní Houston, Texas, lamẹ́ríkà. Ṣe rí iléeṣẹ́ yẹn, kò sí nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ kọjá pé àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà, òun ni wọ́n máa ń tà. Àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà, òun ni wọ́n máa ń tà. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo inú body yín, bóyá ẹ jágbàlagbà bẹ́ẹ̀ jọmọdé, tẹ́ bá ti rí pé nǹkan kan bẹ nínú body yín tó dàbí àìsàn tàbí àrùn, ẹ pè wọ́n níléeṣẹ́ Renix Reshape LLC. Wọ́n wà ní Louisiana Street, Suite 900, Houston, Texas ni wọ́n wà. Wọ́n ní àwọn product oríṣiríṣi. Ìkan wà tí wọ́n pè ní Knockout Organic Capsule. Ó máa ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní BP lára, ẹni tí BP bá ń dà láàmú. Ìkan dẹ̀ wà tó pè ní Flex Is Organic, fún ẹni tó inú egungun bá máa ń ro, ẹni tó bá ní aromọlé egun tí inú egungun bá máa ń sán. Bákan náà, wọ́n ní kan tó pè ní Chaga Blum Truffles. Ìyẹn dáa fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Ìkan náà wà tó pè ní Ọkàn Organic Capsule, fún àwọn tó bá ní heart diseases. Ìkan wà tó ń pè ní Gut Revive 40X Capsule. Ìyẹn wà fún àwọn tó pé tó bá jẹun kò kí n tètè digest. Cogni M Medium Roast Coffee nìyẹn fún ẹni tó bá sanra jù, tó fẹ́ lose weight. Ọkàn Vanilla Collagen, ìyẹn máa ń mú ara dán. Renix Organic Pea Protein Plus, ó wà fún ẹni tó bá jẹ́ pé ó nídìí àwọn èròjà protein lára ẹ̀. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ pè wọ́n níléeṣẹ́ Renix Reshape tó wà ní Louisiana Street ní Houston, Texas. WhatsApp number wọn ni mo fẹ́ pè fún yín yìí: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Ìpolówó wọn náà la fi máa dágbére. Ẹ ṣí gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí. Gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas.
Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.